MZ Music.
C'est toujours Wakis Poisson Net pas trop samedi le Lion d'Afrique. Sodi Komadida. Sodi Koma, Kosaraba Sodi Koma, Sodi Koma, Zendama Sodi Koma, Isoti Iwe Sodi Koma, Kosaraba Sodi Koma, Sodi Koma, Zendama Sodi Koma, Isoti Iwe. Wena ni wena tɔgɔsi la sɩɩda masa pʋgsarba b sõoda kaama yaoola ka saoode puura zĩige bãmba la taoore pʋgdb zu-lugra bãmba la tao maki wa pʋʋga pɩnda wa sãnem sigb ka soodem da wa ka bãnge tɩ tã n tʋke tuk n kula yir yẽna sẽn lake lak tɩ wʋʋde c'est pas parfait wala kat ne ka te vʋʋse ee yaa malɛre kebi nere nenge be nere sika ka soode begrɛb ne bulga t'a sũurã ka noom ne robile n sab ne so ad yaa yelle pagla ko pagla yɩlemde sodi koma soti yiwɛ. Sodi koma pʋgsarba sodi koma, sodi koma zẽn-dãmbã sodi koma soti yiwɛ sodi koma pʋgsarba sodi koma, sodi koma zẽn-dãmbã sodi koma soti yiwɛ. Ye Basile Kobgo Ama depuis à Philippe Kalfesega. La sasala wẽna ne wẽnd na n togsi la sɩɩda limam tɩ yẽna ka yoode yaool n koe samne sɛnda tɩ yãbda waay sɛnda tɩ yãbda uy sɛnda tɩ yãbda waay basɛ tɩ yẽnda ne wẽnde t'a na n fuura paga ye yaool n koe samne sɛnda tɩ yãbda waay sɛnda tɩ yãbda uy sɛnda tɩ yãbda la be la zɩɩdãm beero tɩ yẽnda ka rat pag ye zĩigã sa sobge tɩ yɛkda taaba sãmbrã pʋʋga sɛnda tɩ yãbda waay sɛnda tɩ yãbda uy sɛnda tɩ yãbda ee sã n sɛd sa sodi koma, sodi koma pʋgsarba sodi koma, ah, sodi koma zẽn-dãmbã sodi koma sodi yiwɛ sodi koma, sodi koma sodi yiwɛ tɛra espoir depuis à Biska sodi yiwɛ Rasman ligidi depuis à Yako sodi koma pʋgsarba sodi koma, sodi koma zẽn-dãmbã sodi koma sodi yiwɛ sodi koma pʋgsarba sodi koma, sodi koma zẽn-dãmbã sodi koma sodi yiwɛ. Sodi koma pʋgsarba sodi koma, sodi koma zẽn-dãmbã sodi koma sodi yiwɛ sodi yiwɛ sodi yiwɛ sodi yiwɛ sodi yiwɛ.
MZ Music.